Aláròye máa wí o.
Àṣírí tú, wọ́n ti mú sọ́jà tó ń tàbọn fáwọn ọ̀daràn. Òbítíbitì ọta ìbọn àti ohun ìjà olóró míín ni wọ́n gbà lọ́wọ́ sọ́jà kan, Sájẹ́ǹtì Saad Adamu, tó jẹ́ pé ṣe ló máa ń kó àwọn ohun ìjà olóró lọ fáwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tí wọ́n ń da àlàáfíà ìlú láàmú nípínlẹ̀ Borno. Inú páálí ẹja ló máa ń tọ́jú àwọn ọta ìbọn náà sí, tí yóò sì dọ́gbọ́n gbé e lọ fún wọn. Ṣùgbọ́n ní báyìí, ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ ẹ́ o. Aláròye gbọ́ pé ikọ̀ ológun 3 Division tó wà ní Jos nípínlẹ̀ Plateau ní afurasí ọ̀daràn ọ̀hún ń bá ṣiṣẹ́, ṣùgbọ́n ìlú Maiduguri nípínlẹ̀ Borno níbi tó ti fẹ́ lọ ta àwọn ohun ìjà olóró náà lọ́wọ́ ti tẹ̀ ẹ́. Inú àpò ṣaka ńlá kan báyìí ló kó àwọn ọta ìbọn náà sí, tó sì tún kó ẹja gbígbẹ àti edé lé e lórí káwọn agbófinró tí wọ́n bá fẹ́ yẹ̀ ẹ́ wò má bàa mọ ohun tó wà nínú àpò ṣaka náà. Lójú ẹsẹ̀ tí wọ́n fọwọ́ òfin mú ló ti bẹ̀rẹ̀ sí kà pé òun nìkan kọ́ lòun wà nídìí iṣẹ́ tó lòdì sófin ọ̀hún o. Ó ní ọ̀rẹ́ òun kan, Sergeant Daihatu Muritala, tóun náà jẹ́ sọ́jà ní Jos nípínlẹ̀ Plateau, làwọn jọ máa ń ṣiṣẹ́ tí kò bófin mu ọ̀hún nígbà gbogbo. Ó fi kún un pé nítorí pé Sergeant Muritala wà nídìí ohun ìjà olóró náà ló ṣe rọrùn fáwọn láti máa jí wọn kó, táwọn á sì lọ tà á fáwọn agbébọn àtàwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo tí wọ́n nílò rẹ̀ láti máa fi da àlàáfíà ìlú láàmú. Bó ṣe parí ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n ti lọ fọwọ́ òfin mú Muritala lágbègbè Bágà nílùú Jos, tóun náà sì ti wà láhàámọ́ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí báyìí. Àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wa fi síta nípa ìṣẹ̀lẹ̀ yìí ló ti sọ pé lóòótọ́ ni ọwọ́ ti tẹ Sergeant Muritala àti ọ̀rẹ́ ẹ̀ Sergeant Adamu. Àwọn méjèèjì jẹ́ sọ́jà níléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ní 3 Division nílùú Jos, ìpínlẹ̀ Plateau. Wọ́n ń jí ọta ìbọn àtàwọn ohun ìjà olóró míì lọ tà fáwọn ọ̀daràn ní. Òbítíbitì ọta ìbọn la bá lọ́wọ́ Àdàmú lásìkò tó ń kó lọ sílùú Borno fáwọn oníbàárà ẹ̀. A máa tó ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tá a sì máa fìyà tó tọ́ jẹ àwọn méjèèjì básìkò bá ti tó. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ológun wí lórí ọ̀rọ̀ àwọn sọ́jà méjì tí wọ́n ń ta ìbọn àti ọta ìbọn fáwọn ọ̀daràn tó wà nípìnlẹ̀ Borno. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.